Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like to thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Pa nígbà tó pa yín, ẹ jọ̀ọ́, ẹ má sọ pé die torí.
Ó yá, ìgbà tó pa yín, ok, ìgbà tó dé, ó yá, ìgbà tó dé èrò ọ̀run, tó dé èrò ọ̀run, ó yẹ kó release Abiola, bọ̀ ṣe pé nílé àwọn kan sọ fún Abiola pé wọ́n ní what Abiola told them, tó sọ fún àwọn tó pa ni pé tó máa jáde, ṣe ń gbọ́, he cannot go home, he cannot go home like that. And the fear is that tó máa release ẹ̀, ṣe ń gbọ́, because wọ́n ti lọ interrogate ẹ̀ inú ẹ̀wọ̀n tó wà báyìí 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 báyìí. But Abiola sì sọ fún wọn pé tó máa jáde sẹ́, òun sì máa continue agitation fún June 12 yẹn, ṣe ń gbọ́. So on that note, wọ́n wá orchestrate gbogbo ìrìn àjò yẹn tó yẹ pa sígbà táwọn UN máa wá, ṣe ń gbọ́, and everything. So àwọn tó pa kò kú láàrin ìyàmí àárín bọ̀bọ̀ yìí, kílọ̀pọ̀ bọ̀bọ̀ yìí náà, Abdulsalam and co, àwọn tó pa ní ẹ̀nà ṣe bí.
Àdàfún yìí, òun gangan ni ring leader.
Ṣèbí Musa sọ̀nà, Musa sọ̀nà pé.
Ọmọ Fúlàní kan ló wá sọ fẹ́mi níbi iṣẹ́ ń bí o, àwọn ọmọ ìlú ìlú Ṣàgàrí àti ẹ̀hún bọ̀bọ̀
Àwọn Musa sọ̀nà pé Àlùmísà sọ̀nà.
Mr. Sexy.
kí lórúkọ bọ̀bọ̀ PDP yìí?
Yes.
Kofi Annan ti kú, àwọn tó mọ àwọn tó pa Abiola nìyẹn.
Ṣe nígbà tí case yẹn ṣẹlẹ̀ gangan, you get it right. Àwọn tó orchestrate reason why tẹ̀lé máa fi kú àti the Bamayis, àwọn ló insist pé they must take a toll on the south, because Abiola sọ fún wọn pé tóun bá jáde, gẹ́gẹ́ bí sọ ọkọ̀ validate June 12 fóun. Agídí tó ṣe yẹn làwọn yẹn lò as weapon pé wọ́n sọ pé òun nígbà kó máa lé lọ́fẹ̀ẹ́ kó máa sọ̀rọ̀ nípa June 12 mọ́, ìyẹn ká pọ̀ náà padà.
Prince.
Àwọn bàmá yìí.
Prince, ẹ joyè pẹ́ ṣe rí èmi ò ń pààyàn o. Mi ì dẹ̀ like kéèyàn máa kú, mo hate kéèyàn kú, ṣe understand? Mo dẹ̀ like Yorùbá gan, mi dẹ̀ fẹ́ kéèyàn kan kú. But ṣe mo pé ironically, gbogbo àtàwọn ẹbí, ẹ jẹ́ ká máa kọ́gbọ́n, ẹ má jẹ́ ká ṣèkà síra wa, nítorí pé wọ́n máa pe kíní kan ní karma. Gbogbo ìyà tó ti jẹ́ Yorùbá, wọ́n wò ó pé tí Abíọ́lá bá débẹ̀, á fún àwọn olówó, ṣùgbọ́n wọ́n ti gbàgbé ìgbà tóun náà nà ká burúkú sí Awólọ́wọ̀, tóun náà jẹ́ kí Awólọ́wọ̀ débẹ̀. Awólọ́wọ̀ dẹ̀ fún lóhùn pé ibi tóun wò yẹn, wọ́n náà ò ní débẹ̀.
Thank you.
Pápá Dọ̀pẹ̀mú náà ti raise èmi, Pápá Dọ̀pẹ̀mú, èmi street bàbá mi àti street bàbá àti.
Miss Peculiar, Miss Peculiar, Miss Peculiar.
Priscilla.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀, ẹ jẹ́ kí èmi náà sọ tinú mi o.
Mo fẹ́ Mo fẹ́ buttress yín ni.
Ẹ̀yin ti sọ tinú yín o. Ẹ jẹ́ kí n sọ tinú mi o.
Mi ìdẹ́rọ̀ mi lẹ́nu.
Ọmọ Mọ́ríkàs ni mí ní ilé ìyá Barrister yẹn, nílé bàbá mi náà wà. Abíọ́lá máa ru oúnjẹ lọ fún mọ́là.
Ẹ jẹ́ kó sọ tinú wọn o.
Abíọ́lá máa ru ẹni kọ́ ni Yorùbá ti ń láfùrọ̀ mọ́là táwa ń pariwo pé ká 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 pín ká pín. Abíọ́lá gbé gbogbo owó tí ó ní IITT, owó olówó tó jí òdò lé lẹ́yìn tí Fẹlá sọ̀rọ̀ nípa ẹ̀, ó gbé owó yìí, ó lọ fi ń kó fún àwọn mọ́là against Yorùbá. Tó òun ni Awólọ́wọ̀ fi lose presidential election yẹn, ṣùgbọ́n wọn ò jẹ́ kí Ọlọ́run bá wọn ṣe, wọn ò rí Lagos State mú. Òun ní irú wa yìí fi jọ lọ fún free education to Alhaji Lateef Káyọ̀dé Jákàndé. Ìwà burúkú tó wù ló jẹ lẹ́ni yìí, ilé ẹ̀ ti dahoro. Àwọn ọmọ Abíọ́lá wa ń jẹun nílé tiwa ní Allen Junction ní ọ̀pẹ bí alẹ́ nísìnyí ni mo ń sọ fún yín, nítorí pé téèyàn bá ṣe nǹkan tí kò dáa, ó máa ń tẹ̀lé. Èmi sun inú ilé ìyàrá tóun àti tí Babangida kọ́ fún nínú ilé ẹ̀ ní Tóyìn, mo ń sun bẹ̀ mọ́ ní ọ̀rẹ́ mi wá sọ pé ṣé mo mọ̀ pé ibi tí Babangida máa ń sùn lè mo ní ẹ́ ibẹ̀ lọ sálálú níbí ìwèrè, kò sí nǹkan tẹ máa rátẹ̀ ní bá nínú room yẹn. Òun náà dẹ̀ ló pa Abíọ́lá fúnra rẹ̀, nítorí pé wọ́n fi ìdí àpò wọn, wọ́n fi ìdí wickedness wọn hàn pé Yorùbá èké ni wọ́n. Àwọn ìgbà tẹ́ gbéra yín, ẹ̀yin náà lè máa bára yín jà. Ẹ̀ tí wàá gbéra yín lé mọ́là lọ́wọ́, mọ́là wá rí gbogbo àṣírí yín, á ti wò pé ọ̀dàlẹ̀ lélẹ́yìí, ẹ jẹ́ àyànkè ẹ̀ dànù. Nǹkan tóun ṣe fún Yorùbá, òun ni wọ́n sọ fún, ṣùgbọ́n à ń wò pé òun ni saviour wa, nítorí pé ìyà ti jẹ wá. Àwọn ẹni tó fẹ́ òun nìyẹn. Ọ̀rọ̀ Abíọ́lá yẹn, nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. So mi ò ní kó kú o.
Miss Peculiar, Miss Peculiar.
Yeah.
Ẹ kì í sọ kí ni kò fún yín mà.
Ṣe rí ọ̀rọ̀ tẹ́ sọ, ẹ jẹ́ ká sọ kó kúnná kó lè yá àwọn èèyàn dáadáa. Ṣe rí ní 1978, when they were about to form the Second Republic, Abiola was a student. He was a student of Awolowo tó like philosophy ẹ̀. But ṣe rí ọ̀rọ̀ tẹ́ sọ sí yẹn ló máa yẹ kí n sọ kankan tí most of people máa mọ̀. Papa Awolowo, daddy mi Jákàndé, they are good friends. Èmi máa ń lọ sí Jákàndé ní Ìtìrẹ dáadáa. But ṣe rí láti ilẹ̀ ni mo ti máa ń rántí tí bàbá Ògúndé sọ pé ro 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 Yorùbá ro ro
Olúwo Mojó.
Ó ti yé. Ṣé wọ́n pé ní 1979, nígbà tó ń di tí wọ́n fẹ́ yan chairman kó tó mú Meredith Akinloye Adisa as chairman NPN, Abiola contested that same chairmanship, kò wọlé. Wọ́n wá ń fún ní assurance pé ó máa jẹ president. He was president.
Á dáa fún yín.
Ó ti yé yín.
Á dáa fún yín.
He donated then he donated 200 million. Ṣe nígbà tó di 1983 election, nǹkan tó fà á tí wọ́n fi ṣe kú fún àwọn Ṣàgàrí nìyẹn. Àwọn contest, àwọn sọ fún Abiola pé the presidency is not for the highest bidder. Bí ní sẹ bí mo ṣe dì nìyẹn. Ó wá fi NPN lẹ̀, ó wá lọ dá dúró. Bọ́sẹ̀ ní 1983 yẹn, ó ti ṣúọ̀ jù pé United Party for Nigeria, UPN, ó máa win landslide victory. But you know what happened? Lọ́sọ̀kan òru kan, for those who don't know, ọ̀sán kan òru kan ní MKO dá Sunday Concord lẹ̀. Sunday Concord yẹn, òun ló employ Dr. Doyin, òun ló employ Délé Momodu sí Ìṣọ̀kan, òun ló employ Michael Use, òun ló employ one guy kan tó fi dá Gaskiya lẹ̀ under Concord. Concord yẹn lọ́wọ́ fi ń takù UPN. Àwọn Dá Sunday Tribune lẹ̀, wọ́n jọ wá ń takù ara wọn.
Á dáa fún yín. Bẹ́ẹ̀ni.
The formula to defeat Awolowo ni pé ẹ kọ́kọ́ ka ìbò ìsàlẹ̀ fún wọn, wọ́n rò pé àwọn ti wọlé. Nígbà tó máa ka ìbò gbogbo UPN state, Bendel, Ọ̀yọ́, Ògùn, Oǹdó, Lagos, Kwara,
NPN ni.
UPN ló ń gbogbo ẹ̀, àwọn márààrún yẹn.
The next 30 years, APC match continue máa rule lọ.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́ sà. Nígbà tó máa ka ìbò Kánò, ìbò Kánò tọ́ka ó ti kájú state mẹ́ta ní South West. Awolowo wa sọ pé wẹ́
Ẹ máa power tap o.
Ọmọ tí ò jẹ́ kí n dórí oyè yìí,
We listen, we give, we tap.
Túmádé nìwọ náà máa jẹ́ o.
Á dáa fún yín. Ègún ló jẹ́ ègún.
Túmádé.
Ó dùn wá o.
Ìyá mi, kò dùn èmi.
Kò dùn èmi náà o.
Torí ṣàmọ́lísì tí ó fi dùn mí, lísì tí ó fi dùn mí ni pé ṣe rí ọmọdé tó bá bẹ̀rẹ̀ tó bá wò dí àgbàlagbà,
Tó ní di àgbà ń rùn.
Ọmọ lẹ́yìn náà máa wo títí ẹ̀.
Ó ṣe wà nìyẹn.
Ṣe wá rí bí ẹ̀dá bá wà láyé yìí tó bá ń lépa àfẹ́mí àfẹ́mí, kọ́ máa rí mi bẹ̀ yẹn, kọ́ máa rí mi bẹ̀ yẹn, ó máa padà tẹ̀. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ tá bá sọ̀rọ̀ Yorùbá, ẹ jẹ́ ká máa fi orí Yorùbá tì síbì kan. Mo máa ń sọ kí ni kan fáwọn èèyàn kan mà. Yorùbá ní ọ̀dàlẹ̀, Yorùbá ní babaláwo tó máa ń ṣe oògùn àìrífáyán, tó máa ń ṣàìnà kò fẹ́ dìyẹ. Yorùbá ló mọ bí tí ọbẹ̀ gbé dùn. If Nigeria will be good today, all the Yorùbá responsible for it. Ṣe nígbà tí wọ́n gba ìjọba lọ́wọ́ àwọn Ṣàgàrí 1983, the government of Tunde Idiagbon make a law that there should be no more importation of newsprint into Nigeria.
Today topic is, Prince, ẹ má bínú o. Prince, ẹ má bínú. Today topic is what? History of Nigeria.
Ṣé ó ti yé yín mà?
Ó better now, ó better. Ibẹ̀ náà ní EFCC náà ti wà náà.
Ẹ máa gbọ́, wọ́n ní kó máa import newsprint wá sí Nàìjíríà.
Ẹ change ẹ Change, ẹ má bínú sà, ẹ change background yín, kẹ change topic yẹ.
Wọ́n ti yẹ yín. Ṣó ti yẹ? Wọ́n ní kó máa import newsprint wá sí Nàìjíríà. Abiola ṣẹ̀ṣẹ̀ import newsprint kan láti England for ₦1 million. Ó wà ní port. Ìdẹ́gun wá seize newsprint yẹn.
TikTok lè má gbà wá yẹn wèé ní TikTok.
The newsprint was made for
Ó gbà ó.
No, just ẹ kàn sọ pé history, Nigerian history.
Eléyìí kọ́, history of Naija.
Ẹ kọ́kọ́ Naija history, ẹ kọ́ Naija.
Eléyìí kọ́.
Ó wà òkè, ó wà òkè.
Wọ́n seize newsprint yẹn ní wọ́ọ̀fù ńgbà yẹn. Ẹ get me? Ṣe rí agbára tó gbé Babangida wá sórí oyè ní 1980, 1985, that same coup tó gbé Babangida wá sórí oyè yẹn was planned in Imo 85 All Nigeria Army Games, and MKO spent ₦100 million for that coup.
Oh. So kí ló wà ìfẹ́ kó máa jẹ́ tòun náà?
Lẹ́yìn ìgbà yẹn,
Ẹni tó bá ń yọ lẹ̀dà, ohun burúkú máa ń yọ ṣe ni nà.
Jẹ́wọ́ pé Mrs Peculiar, lẹ́yìn ìgbà yẹn, nígbà tó ṣe coup Ọkà, Abiola ló force Babangida kúrò lẹ́kọ̀ọ́ tó ní kó move sàbújá.
Bẹ́ẹ̀ ni.
Ìgbà tí Liberia war wá ṣẹlẹ̀, Babangida, Abacha, MKO, owó dà wọ́n pọ̀. Owó tó dà wọ́n pọ̀ yẹn, owó Samuel Doe ni.
Ẹ̀gbọ́n tèmi ni wọ́n gbé lọ sí Liberia yẹn o, General Olúrin. Ẹ̀gbọ́n tèmi gangan nìyẹn o.
Ẹ máa gbọ́, ìyá mi.
Bàbá mi gan ló yẹ kí n pè é last year yẹn ló, this year ló jẹ́ kó jẹ́ 80 years.
Owó yìí kọ́ o, Babangida Babangida ní.
Yéè, mo ń gbọ́ history láàárọ̀, inú mi dẹ̀ ń dùn.
Babangida ní Babangida ní èmi ò lè gbowó ìdání o, but mo ní ọ̀rẹ́ kan tí mo trust. Gbàtọ́ gbówó yẹn lọ́dọ̀ MKO, MKO olówó òdìbò dání, ó bá gbówó yẹn fún ìyàwó ẹ̀. Ìyàwó yẹn wá gbówó yẹn sínú àkáǹtì. Àkáǹtì yẹn pé Kọ́lá nìkan ló jẹ́ signatory sí àkáǹtì yẹn lẹ́yìn Simbi. Wọ́n á gbé síbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Nígbà tí Nígbà tí àwọn á sọ pé wọ́n fẹ́ ṣe election, for everybody who knows about it, INEC form máa close ní
You are right. Abiola ti fowó panu.
Yes.
Wọ́n lóun ò ní
INEC form máa close ní 2 weeks ní MKO ra form ní Access Bank, 1,000, 1,000 naira àbí lẹ́yìn gbà yẹn. Àwọn á bèèrè lọ́wọ́ MKO pé kí ni manifesto party yẹ, manifesto election yẹn? Ó ní farewell to poverty, hope. Owó tó wà lọ́wọ́ ẹ̀ yẹn, òun ló fi fẹ́ fi ṣe, ló fi run Nàìjíríà. So bàtà wọn máa gbé jingle jáde, wọn gbé jingle jáde fún pé "On the march again, on the march again, looking for Mr President, MKO is our man o." Inú wọn dùn. Nígbà tí election yẹn kù 3 days, IBB wá bèèrè lọ́wọ́ ẹ̀ pé, "Ah, ọ̀gbẹ́ni pàdé mi, my partner in crime, owó tó wá jọ́sìn yẹn ń kọ́?"
Ẹ máa power tap o, ẹ jí o.
Meanwhile, ìyàwó ẹ̀ ti kú gbà yẹn o. Àwọn olówó yẹn ń kọ́, ọwọ́ Simbi ló wà. Ìbọn nígbà tó wà lọ Simbi, Simbi bímọ, ṣèbí ẹ̀ màkáàtì Simbi. Bàtà bèèrè lọ́wọ́ Kọ́lá, Kọ́lá ní kò sówó lọ́wọ́ òun. Babangida bá dákẹ́. Babangida tó wá ń confess fún yín sí, tó wá ń parọ́ fún wá sí pé òun mọ̀ pé MKO ló win election, tó wá ń parọ́ fún wa, ó wá ní òkè kò sówó lọ́wọ́ ẹ̀ àbí kò sí wàhálà, ìwọ fẹ́ jẹ president, agbára ṣì wà lọ́wọ́ mi náà. Wọ́n ṣe dáàbò ẹ̀ nìyẹn. Àwa tá 12 yẹn, à ń kánú June 12 torí pé a fẹ́ kí wind of change in government kó wá ní.
Bó ṣe wà nìyẹn.
It's not as if pé
Àdàfún nítorí ìyà tó ń jẹ àwọn èèyàn.
Àdàfún yín.
Bọ́wọ́ Abíọ́lá gangan ò mọ̀.
It's not as if pé ẹni tó fẹ́ jẹ́ yẹn. Ah, Haúsá ò gọ̀nà. Haúsá mọ̀ pé tó fọ́ ò match MKO. Wọ́n lò ní, wọ́n lo àárín yẹn, wọ́n play politics níbẹ̀ yẹn ni. Wọ́n mọ̀ pé Tofa ò lè match MKO because Tofa is not a Nigerian resident, he reside in America. So gbogbo nǹkan tá a bá ń ṣe láyé yìí sẹ́, ẹ jẹ́ máa ṣọ́ra ṣe. Ẹ̀san máa ké.
Kámà. Ẹ kámà.
Ẹ̀san máa ké.
Òun là ń sọ nígbà yẹn táwọn people yẹn tó ń attack Mr. Jack yẹn.
Ẹ̀san máa ké ṣáà ni.
Àfẹ́ kí irú evil tó ń ṣẹlẹ̀, káwọn èèyàn kàn máa dédé kú, kán máa mọ sources nǹkan tó pa wọ́n. Nítorí pé àfẹ́ sọ̀rọ̀.
Olórin kan ló kọrin kan mà. Olórin kan ló kọrin kan mà. Ó ní tí ó ní ẹ̀dá tí ó bá ń ṣe rere láyé, tí ọmọdé wọn máa ń ṣépè fún, iṣẹ́ ọwọ́ ẹ̀ máa ṣàdúrà fún.
Ẹ má bínú, wọ́n tún ti wá pariwo mọ́ boyfriend mi lénìí. Ìjà àkì.
Ó ti yẹ yín. Ó ní ṣùgbọ́n tí èèyàn bá ń ṣèkà láyé, táwọn èèyàn bá ń ṣàdúrà fún, iṣẹ́ ọwọ́ ẹ̀ á dẹ̀ máa ṣépè fún.
Prince.
Ókè lẹ́nu nísìnyí, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yín mà, nígbà tán tí MKO mọ́lé, tí MKO kú, the first posthumous birthday MKO Abiola, nobody graced the occasion. Ó já sí pé ẹsẹ̀ gìrìgìrì ńlẹ̀ à ń jọ̀fẹ́ níjọ́ tí
Àǹjọ̀fẹ́ kú o, àwọn màrẹ́ nìkan.
Wọn ò rí anybody.
Tẹ bá délé ẹ̀ ní Tóyìn sìn, àwọn grass ilé ẹ̀ tó jẹ́ pé flower gbogbo wọn ti gbẹ. Ẹ mọ àwọn flower tó máa ń sun, tó máa ń sùn sí ara ilé yẹn, ó gbẹ ni. Ilé ẹ̀ gan gbogbo ẹ̀ ló gbẹ.
Ìyẹn mo sọ fún yín pé
Gbogbo ẹ̀ gbẹ ni. Ó wà níta, ìyàwó ẹ̀ náà wà lẹ́gbẹ̀ẹ́. Òjò á máa rọ̀, ẹ wá rí.
Ìyẹn mo sọ pé May Nigeria never happen to us.
Ilé ẹ̀ ti dáwọ́rọ́.
Ṣé tí èèyàn bá wà ní power, kí èèyàn wà very very careful because it's your time.
Then Prince.
You use your time
Àwọn ọmọ ẹ̀ náà ló ń jà náà, àwọn ọmọ ẹ̀ náà ni wọ́n ń dojú kọ Dèjì àti ẹ̀hún Akọ́lá nọ́mbà làwọn ọjà yẹn. Wọ́n kọ́kọ́ ń pa àwọn ọmọ ẹ̀ ní kọ̀ọ̀kan ni. Gbẹ̀ngà yẹn máa wá sílẹ̀ tiwa báyìí, oúnjẹ tá a bá gbé sílẹ̀ kẹ́gbọ̀n wa jẹ́ ńgbà tẹ̀bí bá ti pa, ó máa rìn, wọ́n máa gbóúnjẹ ní ìjẹ́kọ̀lẹ́gbọ́n mi ní à ṣé mi mo bá ìgbà tí bàbá ẹ wà láyé ṣe fún mi lówó ni ó ṣe máa jẹ oúnjẹ nílé mi para ọ̀rẹ́ mi kú gbùrùm. Àwọn ọmọ ẹgbọ́n ń kú ni. Èèyàn lè lọ kọlẹ̀kùn lé báyìí, wọn ò nílẹ̀ tó lọ kọlẹ̀kùn ibi táwọn yẹn ti lọ sílẹ̀kùn báyìí, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní máa ṣe fóòmù. Wọ́n ba lé ayé ẹ̀ jẹ́. Kò dẹ̀ jú torí pé foundation àwọn ìwà ibi tó ti hù sílẹ̀ tí kò hàn sáwọn èèyàn, ṣùgbọ́n àwọn kan súnmọ́ tó hàn sí irú ẹrun ni inú ẹ ti parun. Òun kọ́ ni Babangida tún lọ fẹ́ ọmọ Babangida kọ́ ọmọ ẹ tún lọ fẹ́ ọmọ Babangida, ọ̀tá ẹ̀. Wọ́n mọ̀ náà. Ẹ wò gbà tó ti kú, táwọn èèyàn rò pé Yorùbá máa ní wọ́n pa Bíọ́lá, wọ́n pa Bíọ́lá. Ẹ wo òun kọ́ ni IBB bọ́ síta ń sìn tó sọ pé kinní kan tó ṣẹ̀ṣẹ̀ sọ ni kò ṣẹ̀ṣẹ̀ sọ náà, gbogbo ọ̀nà mọ̀ nípa ẹ̀ náà. Ṣùgbọ́n what we are saying is that ọ̀rọ̀ Mohbad ni a sọ débi báyìí pé à ńgbà táwọn èèyàn ńláńlá ń kú tí wọ́n mọ ikú tó pa wọ́n, tí ẹ yẹn ó ní ọwọ́ nínú, torí pé òun gan ló fọwọ́ fa ikú, torí ó fi àìsòtítọ́, àìsòdodo sínú ọ̀rọ̀ ẹ̀. Kámà ló dẹ̀ fọ́lọ́ ẹ̀.
Gbogbo ikú tó pa àwọn èèyàn ńláńlá, ṣe ń gbọ́, àwọn They knew about it.
Bẹ́ẹ̀ni.
Àwọn tó mọ̀ láàrin ara wọn, wọ́n mọ̀ náà. Láti add up sí nǹkan tí Prince sọ, tí Prince máa wà láì kó máa gbọ́ mi, ṣe é pé there was one, I mean, election tí Abiola, I mean, tó tí Abiola tó fi emerge ní Makurdi nígbà yẹn, ṣe é pé during that election, Babangida pè, Babangida sọ pé kó má mú, yeah, I mean, kó má mú Àtìkù, ṣé Àtìkù ni? Yes, kó má mú Àtìkù as vice president, because at that point àwọn ṣáà Àkàndé kọ́ ni, àwọn Àkàndé àti nǹkan kan gbogbo yẹn, wọ́n máa ń bá the former Yar'Adua yẹn, bàbá ẹ̀gbọ́n this former Yar'Adua tó kú gbà yẹn, ìgbà yẹn ó ní àwọn fí Yorùbá kan tó máa ń bá rìn. So àwọn ló máa ń sọ fún Yar'Adua pé ṣọ́ọ̀ pé sí báyìí àwọn ti wà lóyà sí tán and àwọn ò lè lọ sílé padà, pé kinní kan, pé time yìí làwọn nídìí support ẹ̀, kó sọ fún Àtìkù kí Àtìkù kó step down. And meanwhile, that guy has actually groomed Àtìkù. Àtìkù ti ní a lot of power at that point, pé he should tell Àtìkù, Àtìkù should step down for Abiola so that Abiola á lè emerge. So they went to Abiola's house, wọ́n lọ sílé, ah, ilé general yìí gbà yẹn náà. They went there, they held a meeting on that spot. Ní Yar'Adua sọ fún Àtìkù pé kó step down for Abiola, and instantly Abiola dey promise Àtìkù kó máa jẹ vice president níbẹ̀ yẹn ní that point. So when they went back to election ground, ṣe ń gbọ́, ṣé tó fà kọ ni àbí no? Only there's one this Hausa guy, no, oh, no, popular gan. So gbogbo period yẹn, Abiola was caught up in too many politics. Gbàtọ́mọdé election ground, ṣe ń gbọ́, nígbà yẹn àwọn governor, about 12 governors, wọ́n ti sọ pé tó máa ti múyàn kan báma àwọn ò lè support ẹ̀. Then Babangida now also call him, apart from owó Liberia o, Babangida tó wá pè é Babangida tó wá fún ní candidate kan tó yẹ kó mú as vice president. So at that point, Abiola ti rò pé, ah, àwọn governor ọ̀hún gan ló máa determine election ọ̀hún, not IBB. Ṣé ń gbọ́? But ká gbé wise ni, you could have danced to IBB stone by picking the candidate IBB fún, because plan IBB ni pé o máa fàyàn kan lẹ̀ tó máa jẹ vice president so that tó máa retire for military rule, he can come back and come and continue in the democratic era. But Abiola turned that offer down and coupled with owó, I mean, Liberia. Then according to àwọn èèyàn, there's no coup that took place in Nigeria tí Abiola tó mọ̀ pa ẹ̀. He has been a sponsor. So nítorí ẹ̀, èmi ò fẹ́ lọ sí ọ̀rọ̀ pé nǹkan tó ṣe local, but it's good that pé, I mean, it's good that pé sọ̀rọ̀ yẹn lẹ́ni pé nǹkan tó gbìn local, but kò sí any prominent person in the country today tó kú within that circle of all those elites tó ọmọ kú tó pa. We citizen a lè má mọ̀, they all knew ikú tó pa Bọ́lá Ìgè. Táwọn máa sọ̀rọ̀ Bọ́lá Ìgè, I relate mọ́ election, because at that time Bọ́lá Ìgè wanted to contest against I mean, against Obasanjo. It was obvious that he's going to contest against Obasanjo, and even at that time too, Bọ́lá Ìgè náà fúnra rẹ̀, òun náà ti wọ, I mean, ó ti wà famous ní north, ọmọ dáadáa ní north. And if Bọ́lá Ìgè jáde nígbà yẹn, tó máa yẹ pé wọ́n silent ẹ̀ ni, tó máa jáde nígbà yẹn, it's possible pé by election ó máa na Ọbásanjọ́, because at that time there's no Yoruba state that voted Ọbásanjọ́.
Ọbásanjọ́ dẹ̀ ti misbehave wọ́n gbà yẹn.
So all his position, his vote came from the north. And that time Bọ́lá Ìgè ti di gbogbo, I mean, àwọn ló nípa ló di South West mú, ó lè ti ní ọ̀pá náà ní north, ó ti wà establish ní north pẹ̀lú àwọn títẹ̀ náà. Ẹ mọ̀, for that reason, wọ́n rí i pé, à bọ̀bọ̀ yìí o, tá a máa mú kó lọ́nà èèyàn báyìí o, kò lè débi tó máa dé, and that's why they took him out of the way. But gbogbo náà sì báyìí, where are they today?
Ẹni tó pa tán lè display body ẹ̀. The man was brutally murdered.
Èèyàn kan sọ̀rọ̀ Mohbad lẹ́kọ̀ọ́ yẹn pé òun ló fọ ara ẹ̀. Ẹ má bínú, ó ní ẹ̀kọ́ tí ọ̀rẹ́ Mohbad tó súnmọ́ tó kí lórúkọ ẹ̀ náà, tó súnmọ́ Mohbad gan yẹn, tó ń jọ ṣe kékeré mi rò sọ
Ẹ̀hún kíní kan, orúkọ ẹ ẹ ló bẹ̀rẹ̀ orúkọ ẹ̀.
Ṣé Prime Boy?
Prime Boy, Prime Boy. ní
Ó ṣe Prime Boy, okay.
I saw that Bola Ige's dead body.
Yeah, Prime Boy.
Wow. Ah, no.
Prime Boy ní nígbà kan Nígbà kan tí òun àti Mohbad
Ipa òṣìnà pa máa yẹn.
You saw it, abi?
Ọmọ ọmọdé máa ń wòwò kú wò. I saw Bọ́mọlú mi ni wọ́n.
Ṣé ń gbọ́ mi? Ṣé ń gbọ́ mi?
A wà ní hometown lọ́jọ́ yẹn tó ń gbé wọn dé. Ọmọ kékeré máa ń wòwò kú wò.
Wọn ò lè ṣípò sí yẹn fún anybody mọ́ rí.
I lọ I'm telling you, ah, ibi tán ti ń package ẹ̀. Àwa ẹ̀mọ̀ pọ́mọdé la lọ sẹ́yìn. Mi ì lè gbàgbé sí nìyẹn. It was started.
Ọ̀pánpá wèrè.
Wọ́n wọ́nlẹ̀, wọ́n ṣá, wọ́n ṣe everything.
Wọ́n la wọ́n la sledge màmá lórí fọ́ orí ẹ̀dá.
Mọ̀ pé màá yẹn náà lóògùn díẹ̀. Ah, no. Ikú oró ni máa yẹn kú o, bó ṣe kéré tó yẹn.
Jerry, Prime Boy sọ̀rọ̀ kan, ó ní nígbà kan wà, òun àti Mohbad pé wọ́n jọ jáde, wọ́n lọ gbàdúrà níbì kan. Ó nígbà tí ẹlẹ́mìí yẹn dẹ̀ máa bá wọn sọ̀rọ̀, ẹlẹ́mìí yẹn ní pé, ah, kó ṣọ́ra fóbìnrin o, pé in short, obìnrin tó ń àwọn méjèèjì tí wọ́n ń fẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, pé kán dẹ̀ yìí. Mímọ̀ bí ẹgbọ́ ọ̀rọ̀ yẹn lẹ́nu Prime Boy rí ní interview yẹn. Ó ní immediately pé ìyá boy girlfriend Mohbad, ó dẹ̀ gbé girlfriend tòun fóun, òun dẹ̀ pẹ̀yìn, òun ya jáwọ́ pé òun ò ṣe mọ́. Ó ní bọ̀ Mohbad ò jáwọ́. Ó máa ń sọ̀rọ̀, kò fi bò náà. Ó ní bàbá yẹn wọ́ọ̀nù wọn pé "À, ọ̀rẹ́ ẹ̀ yìí ó máa dèèyàn ńlá o, pé ìwọ náà dẹ̀ máa dèèyàn pé máa popular gan, pé ṣùgbọ́n obìnrin, pé kán ṣọ́ra fóbìnrin, pé obìnrin tó ń dẹ̀ fẹ́ ń gbà yẹn, pé Wùmí ló introduce ẹ̀ sóhun, pé òun dẹ̀ ya kọ́tọ̀ pẹ̀lú ọmọ yẹn, pé bọ̀ Mohbad o kò jáwọ́, kò jọ pé ó ń lọ, kò sọ pé bí á no, kò sọ pé bí á yes. So ayé ẹ máa gbọ́rọ̀.
Stubbornness tiẹ̀ náà wà nǹkan tó pa á. Ó stubborn now. Ó even the bàbá ẹ̀, ó fi bàbá ẹ̀ sí kọ́nà. Bàbá tó ń jìyà fún tọ́jọ́ ń kan pákó. Kò rí bàbá ńgbà tó lówó tán. So stubbornness ẹ̀ náà wà nǹkan tó pa á. Tí ọ̀nà bá ń bí mo kó máa.
Ọmọ Èkìtì. Ọmọ Èkìtì ni, kí lẹ expect?
A lè mummy, a lè sọ pé bàbá kò rí bàbá ìgbà tó lówó tán, a lè sọ yẹn o. Different different narrative ló wà o.
Èkìtì ní èrè.
Different different
Èkìtì ní èrè.
Ọ̀rọ̀ bẹ́ẹ̀, wọ́n ti dorí ẹ̀ mọ́lẹ̀.
narrative ló wà. A lè sọ o, a lè sọ o.
Èkìtì ní èrè.
Ọmọ òdùmọ́.
Àwọn náà mọ̀ kọ́ máa bá yí.
Bàbá ṣe bàbá gidi. Gbogbo GoFundMe tán ṣe fún kinní ló jòkó tí ló kú ná. Mo ti sọ láti ìbẹ̀rẹ̀, bàbá yàn ṣe bàbá gidi. Gbogbo eléyìí tó kàn àti ọmọ Ọlọ́run ṣe tú kọlọ ẹ ti jáde. Ẹjọ́ issue of Nigeria, ẹja máa sọ lọ, àwa ń gbọ́ gbádùn ẹ̀já rẹ.
So Nigeria
Ọlọ́run bá wọn yanjú ẹ̀.
Nigeria has got an history that is not ṣẹ́ni máa sọ fún àwọn èèyàn pé Nigerian problem is homemade. It's not peculiar to any country of the world. Àwa fúnra wa la ṣẹ̀dá problem wa tí a ti wá báyìí.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
So kò jọ ti Amẹ́ríkà, irú ẹ̀ṣẹ̀ ìsọ̀rọ̀ Amẹ́ríkà bìlí kọ̀ọ̀kan rí. Àwa fúnra la ń mú fúnra wa, máa ṣèkà fúnra wa.
Àní sà, níbi iṣẹ́ mi, àwọn òyìnbó, ọ̀gá mi, supervisor mi, ó ní òun ka about, ó ní because èmi ní first Nigeria tó máa ṣiṣẹ́ ní company tí mo ti ń ṣiṣẹ́, ó ní òun ka history Nigeria, ó rí pé they are very rich than Dubai.
Ah, Dubai báwo?
In terms of oil, in terms of plenty crude, plenty materials.
Dubai, Dubai
Ó ní but òun rí pé bad leaders, bad leaders, anybody can complain.
Dubai came to
Òun kọ́ máa lákàtúntò lọ gbé bẹ̀.
Dubai came to Nigeria during Obasanjo now.
Nigeria ẹ̀ tá bá lè ní good government, ìlú yẹn is a very good, very good, very good place.
Dubai came to Nigeria.
Àwọn náà ò dáa, kàn máa sọ pé good government ni. Mi ò lẹ́ẹ̀dá o.
Ẹ jẹ́ àdá fún yín, mummy, mummy, àdá fún yín. Ṣé ọ̀dọ̀ wa kọ́ ni àwọn leader yẹn ti wò jáde ni?
Mi ò lẹ́ẹ̀dá o, Ṣé bóun náà là ń sọ yìí? Àwa náà dá mélòó ni wọ́n bíbà yìí?
Ṣé bọ́ọ̀dọ̀ wa ló ti kúrò?
Ẹ jóná, àwọn leader tá àwọn leader tá à ń sọ yìí.
Mélòó ni wọ́n ní bíbà yìí?
Àwọn leader tiẹ̀ ṣe bọ́ọ̀dọ̀ wa ló ti kúrò.
Leader tá à ń sọ yìí, are they not Nigerians? Are they not Nigerians?
Ooo.
Àbí ṣé wọ́n wá láti ibìkan ni?
Àjáyà o.
They are all Nigerians now. They are people like us.
Ṣèbọ́dọ̀ wa ló ti kúrò.
Tí máa dé pa tẹ́mi náà máa dé pa àṣẹ báyìí.
Àbí o.
Let me ṣe rí ẹ̀pẹ́ mention youth lẹ́ẹ̀kan, mo ní ẹ̀fẹ̀rẹ̀ youth sílẹ̀ because the youth have a different priority entirely.
Complete one.
The youth have lost their value. No value system again among the youth. The youth are looking for fast money. Mo lè sọ fún yín, the youth ọmọ àwọn ọ̀sán àwọn àbáyé lọ. From 50 something downward, they are going to ọmọ àwọn ọ̀sán àwọn àbáyé lọ. Ọ̀yá kágbẹ́dọ̀ ni. Check all the youths that have been in position of power.
Mr. Zek,
Bankole, Bankole, Dino, check all those youths. They are
Mr. Zek, ṣẹlẹ̀ àwọn Bankole, àwọn Dino, àwọn yẹn sì wọ́n sì mild. Ṣẹlẹ̀ àwọn tó wà ń tàn sí tó bá fi wọ́n sípò olórí, wọ́n máa fowó yín lọ jó kílọ̀sì ni wọ́n á mú sí wákìdá náà.
Àwọn youths yẹn wọ́n
Wọ́n mú Colorado.
Wọ́n á lọ club.
Wọ́n á mú Colorado.
Wọ́n á fọwọ́ yín wọ́n á fọwọ́ yín lọ gbé pósí ni.
Ẹ wò Now ṣe
Wọ́n máa lọ mú
Àwọn leaders náà wà ní problem yìí, ẹ kàn ló àwọn èèyàn ní
Wọ́n fọwọ́ yín lọ wọ́n á fọwọ́ yín lọ gbé pósí.
Tí màá fi Prince.
tiwọn o, ṣùgbọ́n àwọn leaders náà wà.
But àwọn youth kan ṣì wà o. Àwọn youth ṣì wà o.
Ẹ wo ẹ wo nígbà tí à ń sọ̀rọ̀ pé ẹni pé ẹ ń blame àwọn youth, ẹ ń blame àwọn èèyàn sí. Ẹ wo Burkina Faso, ṣó nórí méjì ni? Ẹ wo bóyá tọ́nù life wọn sí nísìnyí báyìí, ó ti declare education free. Primary to university free.
Adépọ̀jù.
Ṣèbóun làwọn aráàlú ẹ̀ náà ti ń dìde sí tó ń support France pé ó fìyà jẹ wọn. Ẹ mọ nǹkan tó lọ sí ni wọ́n ti tún protest against him. Àwọn aráàlú ẹ̀ náà dẹ̀ wà bẹ́ẹ̀.
Òun náà ti sọ àwọn tí France fẹ́ lò, bọ́n ṣe lo Libya, bọ́n ṣe pa Gaddafi, wọ́n fẹ́ wọlé sọ̀rọ̀ lára o.
Wọ́n manipulate àwọn ẹni o, kó sáà mú ẹ̀
Wọ́n yẹ pa Gaddafi ẹ̀ jáde tí ó ní wọ́n ń pè ní. Mo wà lórí platform kan.
Wọ́n ní style ìṣẹ́ àwọn France, àwọn Amẹ́ríkà, wọn ní
Wọ́n ní ṣé orí wọn ń pè ní.
Ẹ dúró.
style ní
Because à sọ pé àwọn people yìí ń kó wa lẹ́rú, à sọ pé wọ́n ń kó wa lẹ́rú, wọ́n ń kó wa lẹ́rú, sórí wo ò pé ni? Sọ́sì ń kó wa lẹ́rú náà tí àwọn ọlọ́pọlọ ni?
Ẹ dúró. Ṣé mọ̀ pé
Àwọn 50, àwọn 40, sórí wo ò pé ni?
Ṣé mọ̀ pé púpọ̀ nínú àwọn tó ń ṣe àwọn terrorist work yìí, wọn tẹ̀ kì í ṣe Nigerian, wọn àwọn Arab ni, àwọn Arab ni wọ́n púpọ̀ nù wọn.
Padà fún yín. Mo sọ ní platform yẹn, mo ní mo pàdé àwọn kan ní Manchester, wọ́n ní àlè mọ̀ wọ́n
See, if you have checked, tẹ́ bá wo
They are
Ẹ wo Sunday Igboho, ó náà tó wá sílé òun, wọn sọ Yorùbá, wọn sọ èdè Nàìjíríà.
gbogbo Middle East nísìn, tẹ́ bá wo gbogbo Middle East, this is this is nǹkan tó ń ṣe yìí, jihadist náà ń ṣe. If you look at the Middle East now, Middle East is gone. They don use small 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 small, Muslim don take over Middle East finish. All these things they are doing,
Baba is
normal thing wey dem want, dem go begin dey use all those people against them. They want to Islamize the whole world, the whole territory, as much as they can, and that is why if we are fighting
Nǹkan tó wọn nọ́ọ̀tì nǹkan tó wọn nọ́ọ̀tì yẹn expect nígbà tí Tinubu wọlé, torí pé ó lo Muslim Muslim ticket, wọ́n believe pé bóyá ó máa dance to their tune.
So possible ni?
Bàbá change ẹ̀ fún wọn.
Is it possible?
No, ṣẹ́rí, ẹ kì í fún yín ní game plan.
Kò possible now.
Ah, ẹ kì í fún yín ní game plan Tinubu. Ṣẹ́rí, when Tinubu was during that election period, electionary period, gbogbo baba blue yẹn.
For this one life wey you come.
Gbogbo bàbá blue tí Tinubu ṣe yẹn, gbogbo bàbá blue yẹn, ṣe ń gbọ́, game, I mean, game planner ní Tinubu. All those baba blue, àgbàdo kìíní kan, it was all state managed propaganda tó lò nìyẹn, because at that time wọ́n ti rí mi pé Tinubu máa kú, pé ilé yìí ò lè pẹ́ lórí oyè. So that's why they actually think pé káwọn support the boy, because wọn ò fi pé ó máa survive ẹ̀. Wọ́n fi pé ilé yìí life span ẹ̀ short, ṣe ń gbọ́? So
For so long. Wọ́n ti fẹ́ sọ Nàìjíríà di
Network ló drop wọn o.
Ẹ tó
For so long.
Network ni o, the network is bad.
Wọ́n ti fẹ́ sọ Nàìjíríà di Muslim country.
Network yóò dá. Ẹ yẹ tún request ẹ̀ nǹkan wá continue.
Ó kú tì.
Kò possible.
Wọ́n ti fẹ́ sọ the country Muslim country.
Muslim kọ́, kò possible.
Ẹni kò possible.
And go and look at àwọn Islam
Ẹni kò
Kò possible sẹ́.
Islam nation yẹn.
Ah.
Tí ẹ ẹ
Ọ̀pọ̀lọpọ̀ ló máa ń jẹ̀yà.
Bẹ́ẹ̀ ni, kò possible.
jẹ́ kí n sọ kinní kan.
Ah.
Ẹ jẹ́ n tètè sọ kinní kan.
Náà dáríjì poverty religion.
You see, I've read about many African wars, Somalian war and all of that. Sherry, if all these people want to start, the first thing they do is wọ́n máa kọ́kọ́ pa gbogbo àwọn ọkùnrin àti àwọn ọ̀dọ́. Ogun tó sì ń bọ̀ ní Nàìjíríà ò tiẹ̀ gbogbo àwọn ilé tá à ń rí rehearsal náà sì ń ṣe o. They are just taking out as many men as they can. Sherry, by the time that these people will come, mo máa ń sọ fáwọn ọ̀rẹ́ mi kan, wọ́n máa, you see, when the main war will come, a ní rí human resources tá a máa fi ja ogun yẹn, wọ́n ti máa pa wá the half. Kí gbogbo wa mọ́
Bàbá.
Lórúkọ ṣe má worry, lórúkọ Jésù ànírógun.
lẹ́rán ká máa wòran. Ká máa mọ́ lẹ́rán ká máa wòran.
In the name of Jesus, kò ní sí ogun.
Bàbá,
Fulani herdsmen never reach my door.
Lórúkọ Jésù, kò ní sí ogun.
Fulani herdsmen never reach my door.
Lórúkọ Jésù, kò ní sí ogun.
Àwọn ọmọ Yorùbá kan, Ìgbò ni wọ́n sì ń lé kiri online.
In the name of Jesus, God is on our side. Kò ní sí ogun.
Gbogbo wọn, ọmọ Ìgbò náà sì ń lé kiri online. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lábúlé wọn, wọn ò ríro. Igbo must go àti orí burúkú ló ń ṣe kiri online.
Bàbá. Bàbá Na
I don talk am. Sherry, if time come in this our Yoruba land, if we have to start explaining ourselves to people the way Hausa is explaining themselves now that they are not Fulani, they are Hausa. Wo, a máa fọwọ́ ara pa ara wa tó bá kù ni.
Na Sherry, number one, ẹ mẹ́ka parọ́ fúnra wa. The reason why we have high rate of insurgency today in the country, ṣé ń gbọ́, is not far fetched. During election, before the election of 2015, ṣé ń gbọ́, there in the north, among the elite, among themselves, at least one of them, one of the elites came on national TV and said it. Is it national TV or newspaper? At that point, ṣé ń gbọ́, wọ́n ti rally round, wọ́n ti lọ sí bíábí àwọn Niger, àwọn Senegal, àwọn Mali, ṣé ń gbọ́, to go and bring machinery because nobody thought that.
Wọ́n ti kó àwọn yẹn wọlé pẹ̀lú tírélà, àwọn ọmọ àlè.
Tó ń gba Niger wọlé sí wa lára.
Àwa sì ṣe bàbá kó o pẹ́.
Kọ́lọ̀ kọ́ má dàbí pé èèyàn ń sọ̀rọ̀ ságbàlagbà ẹ̀.
Àwọn tó ní
Goodluck Jonathan fún ara ẹ̀, tó bá wá sọ̀rọ̀ láyé sí, àwọn máa sọ̀rọ̀ ẹ̀yẹ̀yẹ̀yẹ̀yẹ̀ ẹ̀yẹ̀yẹ̀yẹ̀. Ìgbà tó jẹ́ chief of army staff, tó jẹ́ pé ibi tó bá ní kán drop bọ́ǹbù sí náà máa drop ẹ̀ sí, o ò ṣe nǹkan kan, o bọ́lẹ̀ tán, o bẹ̀rẹ̀ sí ní sọ it was this
Àwọn tó ní mission.
Tó bá wá sí London, ẹmu ló wá mu, ó máa kú tó bẹ́ẹ̀ ni. Gbogbo mísì tó yẹ kó bá tó yẹ kó bá Cameron ṣe kò ṣe, ẹmu ló ó kàn mu, ó mu tíkù lọ.
Wọ́n wá ń ṣe Ṣé gbogbo àwọn politician yìí, wọ́n peaceful lójú ara ẹ̀ tó ń bá wọn ṣe peaceful peaceful, olórí burúkú kiri.
Ṣẹ́rí, number one.
Òun ló gbé Nàìjíríà lé wọn lọ́wọ́ tó fi ba yé ẹ̀jẹ̀ nìsín.
Number one, ṣẹ́rí pé number one, ayọ̀ sára wa, ṣe ń gbọ́, opportunity Jonathan ní, ṣe ń gbọ́. That's why Tinubu yìí, ó ń bá wọn tátọ́. The North are not actually happy with Tinubu because one, kò ní godfather tẹ̀lé fẹjọ́ ẹ̀sùn, kò sí nǹkan kan. So wọ́n bá wọn ta. Ok, ẹ máa wòrán sí báyìí, ṣe é pé in the history of Nigeria, chief of army staff has been more Hausas.
Àwọn ti gbé kinní yẹn jáde náà, wọ́n kà á síta wípé kinní kan Yorùbá, kinní kan Yorùbá, kinní kan Yorùbá, kinní kan Yorùbá.
Ṣe army chief of army staff, Hausa ló máa ń dominate ẹ̀.
Ìgbà tí Ìgbà tí Buhari wà ń bẹ̀ náà, Fúlàní àti Haúsá ló fi yíra ká.
Òun náà mo sọ.
Bẹ́ẹ̀ ni ó tún wá ní wọ́n sì ó tún wá sọ tax gbogbo yẹn ló ń ní wọ́n lára.
Haúsá ló máa Haúsá ló máa ń Haúsá ló máa ń dominate and ṣe rí section yẹn, that sector of cash cow ni. Gbàtí Buratai abẹ́, what happened? Insurgency was on the high side. Majority of them was propaganda because yẹn pé owó security now, security money, can't question it, you know. And Tinubu actually understand pé kì í ah tó o máa dúró re, I mean, wọ́n lè fi jẹun tán. That's why even when Lagbaja died, he retired about 15 generals.
Ó dùn o, ó dùn, ó dùn Tinubu o, ó dùn gan o.
Ó dùn now. So ó retire 15 generals kó tó wá lọ mọ́ ọmọ Yorùbá yìí.
Ẹ̀mí ẹ̀gán gbọ̀n, ẹ̀mí ẹ̀gán gbọ̀n.
The North were not actually happy at that time na. Ṣe bọ́n ṣí àwọn machinery wọlé ni, but gbàtọ́ máa jù wọ́n lọ, Jonathan conceived defeat peacefully. Ó lè.